Kí ni ìdí tí Kwam 1 kò ṣe jẹ́jọ́ nígbà tí Comfort Emmanson dèrò àtìmọ́lé lórí ìwà wọn ní pápákọ̀ òfurufú Èkó? Ìbéèrè ńlá ni. Ìbéèrè ńlá tó yẹ káwọn èèyàn wá dáhùn sí nítorí èèyàn kan ṣe nǹkan, ó dínà mọ́ pléènì lẹ́nu, ẹ fọlọ́pàá gbé. Ẹlòmíín sìn, ẹ fọlọ́pàá gbé. Ṣé ìwà kan náà kọ́ lọ́jọ́ wò ni? Ẹ̀yin tèmi, ẹ máa káàbọ̀ sórí ìkànnì Gbankanbi TV. Ò ṣe dáadáa lẹ́wà lónìí? Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Ṣéṣẹ́ ń lọ bó lójú ọjọ́ sí rí? Etí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di o. Àjọ tó ń rí sí ìrìnkèrindò ọkọ̀ òfurufú ní Nàìjíríà NCAA ti sọ̀rọ̀ lórí èrèdí tí Kwam 1 kò ṣe fojú ba ilé-ẹjọ́ lẹ́yìn ìwà tó hù sí iléeṣẹ́ bàálù ValueJet, àmọ́ tí arábìnrin Comfort Emmanson jẹ́jọ́ lẹ́yìn tí òun náà hu ìwà tó farajọ irú ohun tí Kwam 1 ṣe sí Ibom Air. Ó farajọ, ó jọ gàtè kò jọ gàtè, ṣe bó fẹsẹ̀ méjèèjì jọra wọn ni. Èwo làbọ̀dọ̀ máa sọ pé eléyìí farajọ, ó farajọ. Agbẹnusọ àjọ Nigeria Civil Aviation Authority NCAA Mike Achimugu ó sọ fún iléeṣẹ́ ìròyìn Channels pé kí K1 De Ultimate kò dèrò ilé-ẹjọ́ látàrí pé iléeṣẹ́ ValueJet kò pe ẹjọ́ tako. Ó ní iléeṣẹ́ tí Kwam 1 ṣẹ̀ sí kò lo ẹ̀tọ́ rẹ̀ láti gbé e lọ sílé ẹjọ́. Fún ìdí èyí, àjọ NCAA ó kọ ìwé ẹ̀bẹ̀ sí àwọn tó yẹ láti bá arìnrìn-àjò náà jẹ́jọ́. Lẹ́yìn náà ni a gba ẹ̀bẹ̀ àwọn àbí ẹgbẹ́ àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú lámọ̀ràn pé kí wọ́n fòfin de Wàsíù láti lè má lè fò. Àmọ́ nígbà tó ń sọ̀rọ̀ nípa oníbàárà Ibom Air níbi tí arìnrìn-àjò náà ti lu òṣìṣẹ́ iléeṣẹ́ ọ̀hún, ó ṣàlàyé pé iléeṣẹ́ ọkọ̀ òfurufú akérò náà fúnra rẹ̀ ló gba ilé-ẹjọ́ lọ. Ó ní bóyá nítorí wọ́n lu oníbàárà wọn ló jẹ́ kí iléeṣẹ́ náà tètè gbé ọ̀rọ̀ ọ̀hún lọ sí ilé-ẹjọ́ láì fi àkókò ṣòfò. Nítorí náà, àjọ NCAA kò lọ́wọ́ nínú bí ọ̀rọ̀ náà ṣe délé ẹjọ́ o. Tí ẹ kò bá gbàgbé, ọjọ́ kan náà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ni wọ́n gbé arìnrìn-àjò náà Emmanson Comfort lọ sílé ẹjọ́ tó sì fi sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n. Achimugu ṣàlàyé síwájú sí pé àwọn ìṣẹ̀lẹ̀ ẹnu lọ́lọ́ yìí ń ṣàfihàn pé àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú ní Nàìjíríà tó fi mọ́ àjọ FAAN, AVSEC àtàwọn arìnrìn-àjò fúnra wọn, wọ́n ní ọ̀pọ̀ iṣẹ́ láti ṣe. Ó fi kún pé kò sí ibikíbi ní gbogbo àgbáyé tí wọ́n ti ń fààyè gba ìwà ta ni yóò mú mi àwọn pápákọ̀ òfurufú. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn òfin àtàwọn ìlànà pápákọ̀ òfurufú wà fún ààbò àwọn arìnrìn-àjò fúnra wọn. Kò sì sí ojúsàájú kankan nínú rẹ̀. Ẹ̀ sísọ etí Kwam 1 yẹn ẹ̀ ṣe ojúsàájú, ó ti dá. ValueJet ní òpèrò. Ókè o. Achimugu fi kún pé gbogbo àwọn arìnrìn-àjò ló gbọ́dọ̀ gbọ́rọ̀ sí àwọn òṣìṣẹ́ bàálù lẹ́nu ní pápákọ̀ òfurufú. Ṣé àwọn tó ń ṣiṣẹ́ ní pápákọ̀ òfurufú wọn mọ̀ túmọ̀ flight mode? Téèyàn bá ti fi fóònù ẹ̀ sí flight mode, ó bí ìgbà tó pa náà ni. Bí ìgbà tó pa náà ni, torí call ò ní wọlé, kò sí kankan tó máa wọlé sórí ẹ̀. So àbí ẹ̀yin àwọn tó ń ṣiṣẹ́ ní pápákọ̀ òfurufú wọn ò kọ́ wọn débẹ̀ pé téèyàn bá ti wà flight mode, ó lè máa tẹ fóònù ẹ̀, àmọ́ kò ṣáà kò ní gba message, kò ní wò nǹkan kan. Èèyàn lè decide láti máa wo movie, èèyàn lè decide láti máa edit àwọn videos àbí nǹkan kan tí ò dẹ̀ nílò data, tí ò nílò pé kéèyàn call ẹ̀ wọlé. Èwo ni kí wọ́n gbọ́ràn sí wọn lẹ́nu àtàwọn tó bá rude náà, torí ìyá àwọn èèyàn ti ń fẹjọ́ ẹ̀sùn pé òun náà rude. Wọ́n kàn fẹ́ rẹ́ ọmọ yẹn jẹ ni, torí àti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gan, wọ́n ti jẹ́ kó sọ títí ẹ̀. Wọ́n ti jẹ́ kó sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Tí Ibom Air nìkan là ń gbọ́. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ òfurufú ní Nàìjíríà AOAN wọ́n ti fòfin de ọ̀dọ́bìnrin náà pé kò ní lè wọ ọkọ̀ òfurufú ní Nàìjíríà mọ́ títí ayé. Ẹ tanra yín jẹ. Èyí kan ọkọ̀ òfurufú lábẹ́lé ní Nàìjíríà àtàwọn ọkọ̀ òfurufú tó ń lọ sókè òkun lórí ẹ̀sùn pé ó gbá ojú òṣìṣẹ́ Ibom Air. Kí ni òṣìṣẹ́ Ibom Air ṣe kó tó gbá lójú? Kò kọ̀ lè déédéé gbá lójú. Torí mo ìyá yẹn, ìgbà tí kámẹ́rà wà lójú ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní máa comport. "She dey slap me o, she dey slap me o." Kí ló ṣe fún un? Iléeṣẹ́ bàálù Ibom ti ṣàlàyé ohun tó wáyé láàrin òṣìṣẹ́ bàálù náà àti arábìnrin Comfort Emmanson, obìnrin tó ṣìyà fún òṣìṣẹ́ bàálù Ibom Air. Ní kété tí wọ́n gbéra kúrò ní Uyo ní òṣìṣẹ́ bàálù kan sì pé kó tẹ̀lé òfin àti ìlànà tó wà nínú bàálù, tí ó sì kọ̀ jálẹ̀ láti ọ̀gá àgbà tó ń léwájú bàálù tó kéde. Irọ́ ni gbogbo yẹn. Irọ́ ni gbogbo yẹn. Irọ́ pátápátá ni. Ẹni pé lẹ́yìn tẹ́ wá dé Èkó, ó wá dúró.
Ẹ̀sìn pé irọ́ lọ́pa torí èèyàn kan ti sọ pé irọ́ ni pé wọ́n dìdí ti gẹ̀ yẹn sẹ́yìn, wọn ò jẹ́ kó kọjá. Woman yẹn máa rí pé block ọ̀nà ni. Ọmọ ọlọ́mọ fẹ́ kọjá, ò jẹ́ kó kọjá, ẹ ní pé òun ló dúró. Ṣojú ẹni tó dúró tí ò fẹ́ lọ. Ẹ̀yin lẹ block ẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kó kọjá. Ẹ jẹ́ kí gbogbo àwọn èrò lọ tán torí pé ẹ fẹ́ mu. Ẹ fẹ́ fọwọ́ ọlá gbá lójú. Kò ní work o, kò ní work nítorí kí ló dé ìlú yìí àti lè fọwọ́ ọlá gbára wa lójú jù. Ìgbà kan gbogbo picture ọmọ yẹn ti rí pé kò ń ṣe èèyàn kan tó máa ń wọ bra. Gbogbo àwọn picture táwọn èèyàn lọ ń dig, kò ń ṣe èèyàn kan tó ń ṣáyà lẹ̀ ní, mi rò pé ó ń wọ bra rárá àti rárá. Though èmi náà mi ò nífẹ̀ẹ́ sírú nǹkan bẹ́ẹ̀ yẹn, àmọ́ ẹ ṣáà ti mọ báwọn Gen Z wa ṣe ń ṣe. Mi ò mọ̀ bóyá Gen Z ni àbí millennial. Ìwà tí ò dáa ni mo sure pé ó máa ti kẹ́kọ̀ọ́ lára yẹn pé téèyàn bá fẹ́ jáde, èèyàn kì í wọ bra. Tó bá dẹ̀ ní wọ bra jáde, má wá jà, má jà, ẹ̀hẹ́n. Òun náà ti máa mọ̀ bẹ́ẹ̀ pé ẹ máa ban ẹ̀, kò ní wọ flight mọ́, àbí ẹ máa sọ́ dèrò ẹ̀wọ̀n torí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, irọ́ ló pa. Àwọn NBA tó fẹ́ jà fún, Ọlọ́run á jẹ́ kó jà fún, tó máa fi lè win àwọn people torí ìkà ló fẹ́ ṣe fún ẹ. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa o, ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.